Agbára Ọlọ́run, àbúrò yóò ní tọ́sí níbí wà mọ́ lágbára Ọlọ́run. Ó ti wá, ó ti wá o. Ṣùgbọ́n ìgbà tí mo gbọ́ pé ikú mọ́tò ní ikú Àjọkẹ́, àti ó bá mi lọ́kàn jẹ́ o. Tábà wá rẹ́nikẹ́ni tó bá sọ pé ní yóò dùn yín, kó náà fẹ́ lọ́hùn pé kí mọ́tò pa ọdún náà bí. Àti mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ láti jẹ̀bá náà jẹun, orí ẹkún náà ni mo bá yín. Tí ẹ bá sunkún jù báyìí lọ, àti mo ní ìrẹ̀lẹ̀ bá kéjù lọ́sẹ̀ báyìí lọ, wà láwọn èèyàn lè Jìmọ̀ torí bó ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ lọ.
Ẹni tí í ṣe Àjọkẹ́, ìwọ nìkan, ò síwájú ò sí lẹ́yìn, tí mo ti lérò pé wà ló máa bu yẹ̀pẹ̀ sí mi lójú lọ́jọ́ tí bọ́.
Àǹtí mi, ẹ ní sùúrù. Wọ́n gbé yẹn ṣe àti ní sùúrù ẹni.
Wọ́n lọ́hùn-ún onímọ́tò yẹn lè wà láàárín abẹ́ ọ̀run yìí. Wọ́n lè bá mi dá sẹ́rí àfún ọ̀nà. Ó wà lábẹ́ ọ̀run yìí, wọ́n lọ́hùn tó lè wọ́ mi níra. Àjọkẹ́, Àjọkẹ́, Àjọkẹ́ báyìí.
Ẹ kú àtàrọ̀ ẹ kú iṣẹ́ lóru wa.
Oh, ẹ ṣé sà. Yes, sir.
Ṣé òun wà wà?
Ah, ẹ wò, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ mo fẹ́ rí ìwà. Bẹ́ẹ̀ ni wà.
Ṣé kò sí?
Ẹ àṣìṣe àná mi bí ẹ ṣe máa ń ṣe fún mi náà ni mà. Lálẹ́ mi ní gbèsè ẹ̀dín tó wà jẹ́ lówó. Owó wa kù 10,000 naira nígbà tá a sa gbogbo owó tó wà lọ́wọ́ wa tá a ṣàjọ tán. Mi lè fẹ́ bọ́ọ̀gà sọ torí ọ̀gá sì san salary wa ò pẹ́. Mo wá ní bóyá tẹ́ bá lè assist mi tí má lè gba salary ń parí oṣù yìí, màá dá padà fún yín mà.
Èló ni owó oṣù yín gangan náà?
12,000 ní salary wa, but ọ̀gá máa ń fún wa ní 100 100 naira owó oúnjẹ ojúmọ́, á jẹ́ 3,000. So wọ́n máa ń fún wa ní 15,000 naira every month. Ṣùgbọ́n ìgbà tó wà ti di parí ọdún yìí, báwo tó ń increase owó wa.
Anyway, máa fún yín ní 10,000 naira yẹn. Àmọ́ kò ń ṣe nísìnyí torí ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa padà parí ẹ̀. Ẹ jẹ́ kí chief dé, màá gbà fún yín bò èmi á mọ ọgbọ́n tèmi máa fi gbà tí mi ò ní jẹ́ kán mọ̀ pé ẹ̀yin ni mo fẹ́ kó fún. Àmọ́ èmi ò yá yín o, mo fún yín ni.
Ẹ ṣe kí ọkùnrin lójú kó gbé ọ̀pá kí lọ sáà ti máa lọ ní kí lọ sáà ti rí 10,000 lójú owó.
Ẹ jẹ́ ìtètè lọ dáná.
Ẹ ṣe ẹ̀kọ́ àtàwọn wà. Thank you ma. Ẹ àgbẹ̀ ò sí o.
Ṣé ẹ̀rí lọ ni àbẹ́ ẹ̀fẹ́ pààyàn ni? Ṣé ẹbí ẹ̀rí mọ́tò ẹ̀yìn ló fún mi láyè sáà ẹ̀rí lọ ni àbẹ́ pààyàn ni? Ẹ̀wọ̀n láàrin gbòòrò, ẹ̀wọ̀n láàrin gbòòrò, ìsá eré burúkú. Sẹ́fẹ́ pààyàn ni? Orí ìyá mi kọ́ yọ mí, sẹ́fẹ́ pa mí ni.
Ọkọ̀ àdèlé.
Gbadé, èmi ni èmi Gbadé. Ìwọ ló fẹ́ fi mọ́tò pa mí.
Ọkọ mi ò mọ̀ ọmọ yẹn lẹ jálọ̀ mọ́ mọ́tò lẹ́nu, kí ló ṣẹlẹ̀?
Oṣù pé kí ló ṣẹlẹ̀? Orí mọ́ gbọ́ná, ọ̀nà bíi ni mò ń bọ̀ àbí?
Ọkọ ẹ̀yẹ yẹn ṣàlàyé fún ibo lẹ ti ń bọ̀.
Irọ́ ọ̀nà ilé mi gan-an bó mo tún ṣe dáàrin.
Àní ibo lẹ ti ń bọ̀.
Ẹ mo ń ti bí mo ti ṣẹ́ bọ̀ ni gate man ni mo ń ṣe lọ́dọ̀ bàbá olówó kan ládùúgbò mi.
Gate what?
Gate man ni mo ń ṣe báyìí.
Ẹ ṣe gate man yìí.
Gbogbo ẹ ti yí, nǹkan ti yí. Nǹkan ti yí, ọmọ tí tó bí ọdún 5 báyìí tí gbogbo ẹ ti dorí kodò. Mo jẹ owó ilé, mo jẹ àwọn owó kan, àwọn ọmọ náà ò rí ilé ìwé lọ. Wọ́n wá ní pé bàbá lọ́nà níta bá ti sanwó pé akẹ́rù kúrò nílé lónìí, máa ní kí mẹ́rin káàkiri gbogbo kí lè fi sú torí wọ́n gbé fún kíátẹ́kà ni tẹ́lẹ̀ ò bá ti lè lọ òun lè wọlé sùn.
Ọ̀nà bẹ́ẹ̀ lọ́wọ́ ayẹ kí n máa lọ bó mo tún ṣe dáàrin.
Ọ̀nkú, ẹ wò ṣé rí bẹ́ẹ̀ ṣe rí mi, ìdùnnú ti dé. Irọ́ ọ̀nkú. Mi ò fẹ́ ẹ, kò sọ̀rọ̀ ẹ̀kún láyé yín mọ́ o. Ṣẹ́jọ́. Ọ̀nkú, mo lọ sí ilé tẹ̀mísì, mo fẹ́ lọ gbowó lẹ́nu ẹ̀rọ. Ẹ tẹ̀lé mi débẹ̀. Ṣé wá rí lẹ́yìn èmi? Afárabalẹ̀ àríra wa, à sọ̀rọ̀ ojú bínú. Ẹ fọkànbalẹ̀ o.
Tó mú wọn. Gàrí ọ̀rọ̀ lójú ẹ̀ náà fún àwọn.
Kí ni gan? Ní àyà bí wọ́n ni.
Ẹ̀ẹ́dẹ̀ tí ẹ̀ rọra.
Ìwọ yìí, ìwọ kẹ́hìndé mi, Ìdòwú ló ẹ̀ kó jẹ́.
Orí àgbàyàwó náà ó tún wà mọ́ra. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń léwé yín náà rè?
Ìyẹn jẹ́ ìwé àbí?
One.
Èwo lélẹ̀? Ọmọ méjì.
Àwọn ẹlẹ́rìí yìí wọ́n ti lé wọn láti léwé. Látàárọ̀ ló ti wọlé ìtàn ni wọ́n ti lé àwọn sùkúl nítorí owó.
Owó ìtàsán ní ìtọ́lọ́kọ̀. Ṣé kò parí ọdún yìí ni kò lè parí ọdún?
Ṣé ẹ̀ mọ bẹ ṣe ń san mọ́ ni?
Orí ẹ̀ sọ.
Bàbá láńlọ́ọ̀dù ṣe ìpàdé ẹ̀. Òun náà ti wálé o. Ó lo wákàtí 5 nínú ilé ìkó tó di polo. Gbogbo àdúgbò tí yóò mọ̀ pàjẹ́wó náà ti mọ̀ pàjẹ́wó báyìí tó ló ń pariwo ni. Ó dẹ̀ lóun ń bọ̀ òun bọ̀ àgbowó òun.
Ó wọ́n pariwo káàkiri àdúgbò. Kí ni pọ́blẹ́mù ẹ̀ gan? Oṣù kan ló ṣẹ̀ lé sí nítorí tí ó yẹ ká sanwó tá a sanwó fún wa bí.
Ebi ọdún kan la jẹ́.
Ẹ ajẹ ọdún kan lẹ̀, ó dẹ̀ ṣẹ̀ lé oṣù kan lọ́dún kan ni. Wàhálà tí bàbá yẹn gan ti pọ̀ jù. Ìgbà míì kí á ti kà ní ó wà, ìgbà míì láńlọ́ọ̀dù ní ó wà. Àwọn amọ̀ta ló ní àmọ́ sanwó gan. A lè dá sórí yẹn gan pé àmọ́ tó yá sanwó fún ni. Kí ni problem wọn gan for God's sake?
Sorry, Daddy, àfi kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá owó school wa ni, ó wà very very important. Àti san school fees, ọ̀tún lálá dẹ̀ máa ṣe exam. Báwo la ibẹ̀ ṣe? So, Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mọ káwa lọ́jọ́ ọ̀la yín.
No, it's okay. Ẹ kíra yín kú oríire. Ẹ kíra yín kú oríire, èmi sọ oríire tèmi, owó ti dé.
Èmi náà ṣojú rẹ̀. Òun wá dà.
Daddy, ẹ pílẹ̀ lótò ní sà.
Ń gbà lóto, àánú Ọlọ́run ni mo rí gbà.
Òun dà.
Ẹ̀rọ ìkólé, ọ̀dọ̀ ọ̀la kówó mi tó wọlé, yóò wọlé lọ́la. Ìyá àbèjì, ṣé bọ́ ọ̀rọ̀ tí ọmọkùnrin kan ti ń jẹ́ Gbadé? Òwò ẹ̀yin ò lè mọ̀ àìbí yín gbà náà. Ọmọ tí ń jẹ́ Gbadé tí bàbá rẹ̀ kọ́ ilé sí ẹ̀gbẹ́ four flat wa táyà four flat tí mo ti kọ́ tí mo kọ́kọ́ kọ́ ọmọ òun kéré gan dáadáa. Ọmọ ni mo mọ́ bá wọn rán sùkúl gbà náà. Mo ṣáàjà náà mọ́tò ẹlẹ́nu lónìí. Lọ́ba tẹ bírèkì nígbà tí ó lọ páàkì tí ó padà dé lọ́ba ní ọ̀nkú àdèlé ọ̀nkú àdèlé. Mo ní ah ta lélẹ́yìí? Ó ní kí n wojú dára. Mo ní ṣé èsì Gbadé? Mo ṣàfojú ọ̀nà mu. Mo bá fà létí ó ti ló ti ga gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́rẹ́. Ọmọ ti lówó ní kúkúrú. Ó sàní kí n fọkàn balẹ̀ pé ní ọ̀la òde yìí òun ò fún lówó tó tó tèmi náà fi mọ ọwọ́ àkàkà tí mo sí.
Mo ṣoríire.
Ẹ mọ̀ ń lọ ọdún ẹ lọ́la tí n bá ti dé báyẹn fọkàn balẹ̀ owó ti dé. Ní bàbá lánàá yẹn kó tó pé máa sanwó ẹ̀kún lọ́la ẹ lọ́ pariwo káàkiri àdúgbò yóò tó ariwo ẹ̀ pàpọ̀ mo ti kówó fún o, mo ti kówó fún o, mo ti kówó fún o lọ́la.
Ó pariwo.
Ó gbọ́dọ̀ bá ní tó gbogbo dẹ́kìn sí kò dáa mọ́.
Tá bá tiẹ̀ kówó dání báyìí, àwa sọ fún wípé gbogbo ibi ta ló ń jò àti yàrá mi àti ṣùgbọ́n ká tiẹ̀ kówó yẹn ni káwọn eléyìí tiẹ̀ padà sílé ìwé.
Gbogbo ara gan-an.
Nítorí èwo ẹjọ́, ṣé rí tẹ́ bá gbowó yẹn lọ́la? School fees wa ní kẹ̀tì kọ́kọ́ fún wa torí kò ní wù mí ká lose exam wa o.
Sorry, òótọ́ ló sọ ọ́. Ẹ mọ̀ pé ọjọ́ ọ̀la wa inú exam ló wà. Tá a bá ti ṣe exam yìí sìn, a máa lose ní a kò máa jẹ́ nuisance ní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Daddy. Ẹ kówó yìí fún wa ká kó lọ school ká lọ ṣe exam wa. Tá a bá ṣe exam, future wa bright now, a máa kọ́lé mi fún yín. Ẹ jọ̀ọ́ ta.
Lóòótọ́ ni, lóòótọ́ ni. Àmọ́ bí o ti ń sọ̀rọ̀ ti school fees náà, ilé tàǹgbé náà ṣe pàtàkì. Wo ìwọ sọ pé ẹ kọ́lé fún mi, òótọ́ lẹ kọ́lé fún mi, àmọ́ ibìkan lásàkọ́mọ́ ẹgbẹ́ náà. Ẹ fọkànbalẹ̀, méjèèjì ni wọ́n yanjú. Wo ẹ mú gàrí ní ilé ìmọ̀ lónìí o. Owó ń bẹ ní ìṣẹ́, owó díẹ̀ ń bẹ ní
Ẹ kó jáde.
Má jẹ́ kó jáde, ẹ̀yọ́ mi ọgbọ́n fún ní gbogbo owó. 5,000 ló fún mi lónìí, ní kí n kọ́ fi ápò náà. Ẹ lọ ro ẹ̀fọ́. Ẹ̀fọ́ dákòókò wájú kí irú ọjà dáadáa mọ̀ pé mo fẹ́ràn irú.
Irú
Ẹ ọmọ pé mo fẹ́ràn ẹja. Ẹja
gbogbo ẹ̀ náà ni màá fi sí.
má jẹ́ kó lẹ̀ fún ọ.
So kí lẹ máa mú?
Mo yó.
Àì mọ̀ kí mi ò láìkẹ́ o.
Mo yó.
Ẹ máa máa sọ fún mi pé yó. Kí lẹ fẹ́ mú kí ni kán mú wá fún yín?
Ok, jẹ́ kó fún mi lómi ńgbà yẹn.
Omi báwo? Ẹ jẹ́ kán fún yín malt ká farabalẹ̀ ká sọ̀rọ̀ wa.
No, omi wà òkè fún mi tí mo bá wà ló mátà sí mi. Mọ́ọ̀tì nǹkan kan yẹn fún mi lómi.
Ọ̀nkú malt lẹ máa mú. Gbogbo tẹ bá fẹ́ mu, agbára Ọlọ́run ká.
Jẹ́ kó fún mi lómi.
Ẹ àǹtí, ẹ mú malt wá fún ọ.
Omi, omi.
Malt ní ẹ kọ́ malt wá fún yín. Ẹ wò ó. Malt wá fún yín ká wá sọ tiwa.
Gbogbo mi ṣe.
Iṣẹ́ ń lọ, pẹ́ lọ́wọ́ lọ.
Wọ́n máa kó fojú kọ̀ ọ́.
Gbogbo nǹkan ti yàtọ̀ ọpẹ́ ní fọlọ́. Ṣé rí nígbà tí mo lọ rí ìrí.
Ọmọ mi.
Malt mo ní kẹ́ ẹ wá náà.
Ìyàwó mi ni mo gbọ́ ni mo ṣe mú wá.
Omi, omi, yóò dà fún ẹ̀sùn.
Náà wàá lọ sọ tiwa sí. Ṣé rí ọ̀nkú nígbà tí mo rí yín? Inú mi dùn gan. Mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan torí Ọlọ́run. Ṣé ẹ rántí pé nígbà tá a wà ní kékeré, ẹ náìsì wa gan. Ìwà tẹ́ ẹ wù sí wa gbà náà lọ, tí gbogbo ẹ̀dá tó wà ní ayé tó bá ń wúrú ẹ̀ sọ́mọlàkejì wọn, ayé máa tó o. Ìtẹ́ ẹ̀kọ́ àwa gbà ẹ̀ làwa ń jẹ léni. Òun la lè ṣe ríra wa léni tí ó ṣe jẹ́ pé ohunkóhun tí ẹ bá fẹ́ látọ̀dọ̀ mi, èmi á ṣe fún yín. Ọ̀nkú, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá yín bẹ̀ yín, kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe fún yín? What do you want me to do?
Ẹ ò ṣe. Ẹ àná tí mo ti rí ẹ yẹn tó sọ pé kí n yọjú sí ẹ lẹ́nìí ni mo ti ronú kí ni mo lè gbé síwájú ẹ. Mo wá rántí pé ọ̀rẹ́ mi kan ti fi business kan lọ mí time kan, iléeṣẹ́ block industry business. Ó ní òun máa bá mi get a plot of land tí máa lease just for one year. Màá rí engine block mọ́ bẹ́ẹ̀, màá máa yọ block new site lẹ́nu gbogbo bẹ̀yẹn tó jẹ́ wípé àwọn èèyàn máa patronize mi dáadáa. So mo rò lọ rò pọ̀ tí n bá rí ₦200,000, mo mọ̀ pé máa wà òkè kó yá mi nínú ìpè kó gún mi.
Uncle, ẹ jẹ́ ká ro nǹkan kan. Wọ́n máa lease ilẹ̀ fún yín ní ₦25,000.
Yeah,
Owó á kù ₦175,000.
fine.
Kí nìyẹn tó ṣe? Kó tó rẹ̀ ẹ́ńjìn lásán náà.
Ah, engine tí mo fẹ́ rà, èyí táwọn wẹ́dà máa ń tó máa ń ṣe yẹn ni òun ní tó máa ń kì mọ́lẹ̀ yẹn.
Ìyẹn ò possible náà kú. Tá a bá máa ṣe nǹkan, ká ṣe nǹkan gidi. Tí a bá máa rẹ̀ ẹ́ńjìn gidi tó wá láti ìlú òyìnbó lè máa rà.
Jẹ́ abẹ́rẹ́ níbi kékeré yìí.
Ọ̀nkú ẹ̀ fọkàn balẹ̀, agbára Ọlọ́run ká, èmi ni mo bá ẹ sọ̀rọ̀ dáadé ní sẹ́ẹ̀. Ẹ̀yin farabalẹ̀, agbára Ọlọ́run ká máa ṣe anything fún yín. Mi ò lè rí yín kí ni mi ò rí yín. Ẹ jọ, ọ̀gá àdúgbò. Hello?
Ọmọ ayé, àfà ìbò ló wà.
Yeah. Adéjàre mú apá.
Á pẹ́ bẹ́ẹ̀ o, àwọn ike yẹn ti wá ẹ o.
Okay. All right.
Àwọn òṣìṣẹ́ rẹ̀ kọ́.
Àwọn ní ìjàre ọkùnrin.
Ṣé wọ́n ṣáà gba owó ń lọ lónìí?
Ẹ mọ tó máa ṣẹlẹ̀ ńsìn. A máa jọ dídì mọ́tò ńsìn. Ọ̀la lè máa gba check yẹn. Oye, bọ́ jẹ́ ká jọ dídì mọ́tò. Ọkù.
Yeah.
John to it. Ṣé rí mo láti lọ́bì kan sìn pẹ̀lú kọ́ọ̀tì mo gbà lẹ́ẹ̀kan yẹn fún business. So báàgì àwọn documents nìkan ló wà bẹ́ẹ̀ tó dẹ̀ wà important and you know I trust you.
Owó mi ló dàgbà sí náà, ògbọ́n ẹ̀ má trust me. Kí ló wá fẹ́ kí n ṣe pẹ̀lú báàgì yẹn?
So mo fẹ́ kí n gbé dání.
Okay.
Àárọ̀ làtí bá ti ń bọ̀ àgbà check yẹn, ẹ̀ẹ̀kan bá mi gbé wá ni.
Ń ṣe problem, it's not a big deal. Gbogbo ẹ̀ document wà ní àná.
Yeah, Everywhere documents ló wà bẹ́ẹ̀. Àwọn business mi lókè òkun gbogbo ẹ̀ wọ́n ti Nàìjíríà.
Kò sí tó máa ṣe. Bó o ṣe páàkì ẹ̀ náà wàá ṣe báǹkì ẹ̀ lọ́la. Ṣé bẹ́ẹ̀ náà kí wàá bẹ lọ́la?
Tí bá ti ń wọ tán, máa pè yín. Ẹni tí bá ti pè yín, máa sọ bí tá a ti máa pàdé fún yín. Ẹ kàn mú mi ni.
Màmá rẹ ti kọ́ lẹ́ngbà yẹn.
Ẹ jẹ́ fún yín. Kò ní kí n kà ẹ gbà sá. Ẹ fi wọ mọ́tò.
Ṣe jọ̀nù.
Ọ̀dọ́ wa ọ̀gá àbíkọ́ mi bá lè rí
No problem, no problem. Má sàré oṣù tí gbọ́. Please. All right.
Kí ló ń ṣe ẹ́? Kí ló tó fẹ́ páàkì? Ìwọ ò dákoto, àwọn náà ò dákoto àbí?
Àjọ ń lọ́bì kan ní sá, à ń ṣe ọlọ́kadà torí ẹ̀mí ṣe dákẹ́.
Torí pé ń lọ síbì kan, torí pé òkè wá tó ṣe ọlọ́kadà lẹ́ẹ̀ ṣe dákoto. Ẹ mú òfin Nàìjíríà o. Lákọ̀ọ́kọ́ ná, ẹ ti kọ́kọ́ jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni sá, ẹ má bínú sá.
Kí ló wà ní báàgì yẹn?
Dọ́kúmẹ̀ntì ló wà ní ẹ̀.
Dọ́kúmẹ̀ntì ni. Ẹ ṣì fún wọn.
Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí. Ẹ ṣí kejì yẹn. Ẹ ṣí.
Dọ́kúmẹ̀ntì ni.
Àní kẹ́ ẹ ṣí.
Ok. Dọ́kúmẹ̀ntì. Dọ́kúmẹ̀ntì.
Ṣé dọ́kúmẹ̀ntì lè?
Sá, wọ́n gbé fún mi ní.
Ẹ tún ṣí, ẹ tún ṣí, ẹ tún ṣí. Ẹ tún ṣí.
Dọ́kúmẹ̀ntì tiẹ̀ nílé ìyá mi.
Rárá, wọ́n gbadé ló gbé fún mi o.
Níbọ̀, aṣọ lè ní ìyá mi.
Èmi ẹ̀sọ́ ló gbadé ló gbé fún mi, ó ní mọ́ mi.
Àbí ìpàdé ló gbé fún wọn gbàtẹ́ bá dé station wa, ẹ wá mọ̀ kí ló yẹ. Oya.
Ọ̀rọ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ àkóbá. Ọ̀rọ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ àdàbà.
Torí kò yé mi. Ṣé èyí tí bàbá yín ṣe, ṣé èyí tó bójú mu ni? Bàbá yín kò nú lẹ́yìn láti ìjẹta, ó fi wálẹ̀. Kò mọ bá ṣe jẹ, kò mọ bá ṣe mu àtẹ̀mí àtẹ̀yìn. Ó lọ dákẹ́ mọ́bì kan. Ẹ wọ ẹ̀rù ń bà èmi o. Torí gbà tí láńlọ́ọ̀dù bá dé ní ọ̀la tó lóun bọ̀ àgbòwò ohun tí òróró gbà tó bá dẹnu wá síta, ṣé kò ti yẹ̀yẹ́ wa ládùúgbò? Ó lè lọ dákẹ́ mọ́bì kan o. Ṣọ́ba lóun ò jẹun tó ń fìyà jẹ wá báyìí. Ṣó dáa? Ṣé èyí tó ń ṣe yìí dáa? Ẹ̀yin náà máa wò ó torí ẹ̀ kì í ṣọmọdé mọ́ o. Ó lọ dákẹ́ mọ́bì kan, bóyá dòbìnrin ni bàbá yín lọ dákẹ́ mọ́. Àmọ́ torí ẹ̀yin lẹ jókòó kalẹ̀ ń sìn àti lọ léèwé tí yín gan ó dọ̀rùn.
Mi èwe jẹ́ ká ní sùúrù. Dájú ṣáà kì í rírun rìn báyìí tẹ́lẹ̀. Ẹni téèyàn bá dẹ̀ rí, èèyàn kì í bínú sí i.
Mọ́mì, òótọ́ ni Kẹ́ni sọ̀rọ̀. Tó dẹni tí èèyàn bá rí èèyàn gbọ́dọ̀ bínú sí. Daddy òun ṣọmọ kékeré náà, wọn ò dẹ̀ rírò rí báyìí rí. Ṣùgbọ́n tá àti rí wọn yẹ ká ní sùúrù fún wọn, wọ́n máa wálé. Ẹ tún sọ lẹ́ẹ̀kan ẹ ní daddy bí wọ́n ti tẹ̀lé obìnrin lọ. Ṣé ẹ mọ̀kọ́ tẹ̀lé ni? Ìbẹ́ tó lówó ló ń fẹ́ ìyàwó kan síta. Ṣé pẹ̀lú condition tá a wà yìí ìyàwó kan tó máa wọlé?
Ó dà kò burú. Ẹbí àti ìjọ wà lẹ́nu ẹ̀ nà. Ẹ̀yin náà ti jókòó kalẹ̀ ńlé báyìí ń sìn. Ẹ lọ léèwé àbí? Àbí ṣé mi ní iṣẹ́ mi tí ò sí ni mo ti máa kí ni mo ṣe fẹ́ ṣe tí mo fi fẹ́ rówó léèwé yín sọ? Ẹ jẹ́ mọ ohun tẹ máa ṣe báyìí, mi ò kò yé mi o.
Mọ́mì, ìbọn nǹkan tí mi ò bá suggest ni pé bóyá ká lọ síbi tí daddy ti ń ṣiṣẹ́ yẹn. Tá a bá débẹ̀ a lè bá wọn bẹ̀. Àbí?
Ìyẹn náà dákẹ́ wa lọ. Ẹ wò ó, tó bá jẹ́ ibi tí ó ti ń ṣiṣẹ́ lẹ bá bá tó jẹ́ bẹ́ẹ̀ ló ń gbé, ẹ sọ fún kó wá káwa náà kí gbogbo akúkú jíjọ máa lọ gbé bẹ̀. Àbí? Kájọ máa lọ gbé bẹ́ẹ̀.
Mi ẹ̀wọ̀n ebi ń pè mí.
Ebi ń pa ẹ́. Wọ́n á lọ bu gàrí sómi tó lé ń pa ẹ́.
Tani?
Àwa ni o. Ọlọ́run ló ń jà wà níta lórí tán. Àwa abéjì ní.
Ó tiẹ̀ dáa, ó dáa, ẹ̀ ká sùn. Bàbá yín ṣẹ̀ mí o. Láti ìjẹrin kí n má fojú kọ bàbá yín. Tó dẹ́ wọn pàjọ wà lẹ́nu géètì ni. Tí n bá iṣẹ́ lánàá, òun àṣiṣẹ́ lénìí. Tí n bá iṣẹ́ lọ́túnla, àìṣẹ́ ẹjọ́ mẹ́rin. Láti jẹrin, mi ì lè lọlé. Ìyá Sọ̀díkì, ó ń pè mí ní báyìí. Sọ̀díkì àti Rasheed, wọn ò lè ṣe kọ́ máa pè mí lọ́wọ́. Nígbà tí ń dìrì ẹni tá a jọ ń ṣiṣẹ́, ṣé máa dẹ̀ fi ilé onílé lẹ̀ ni? Nǹkan tó wà ń ṣe ò dáa o, kò dáa o, kò dáa o.
Ẹ wò, ìjẹrin làwa náà ti rí dádì ilé. Ìgbà tá a dẹ̀ rí wọn láwọn pé ká wá wò wọ́n bíṣẹ́ pé bóyá bíṣẹ́ náà wà láti jẹrin.
Àwa náà rí dáàdì láti jẹrin.
Ṣé irọ́ tí bàbá yín ní kí wá pa yín báyìí níyàn àbí?
Irọ́ bá wò ẹ́ dáàdì ò sọmọ ìkéré. Mọ́mì gan nígbà tá a rí wọn lé ni mọ́mì sọ pé ká wá síbi tó ti ṣiṣẹ́ ká lè wá wò wọ́n. Ẹ mọ̀ pé àyàtọ̀ sọmọ tí ò ní bàbá báyìí sìn láti jẹrìí. Kí la fẹ́ máa jẹ, kí ni mọ́mì fẹ́ máa jẹ lé? Torí ẹ̀ la ṣe ní ká wá wò wọ́n bí.
Ṣé kìí ṣe pé eré lẹ́yìn ṣe?
Àṣeré.
Àti jẹ́rìí yẹn náà kò wá bí iṣẹ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sọ ẹ bá pè wọ́n síta.
Kí n bá yín pé bàbá yín jáde. Ìṣòro yìí ìjọ film house tí bàbá yín wá wo fíìmù àbí ilé bàbá yín wà níbí?
Ẹ jọ̀ọ́, ẹ ṣe nǹkan kan fún wa sà. Bóyá kí ẹ bá wa sọ fún chief. Bóyá chief rán wọn iṣẹ́ àbí wọ́n tẹ̀lé chief jáde ni.
Tí wọ́n ti ẹ̀ sọ yẹn ìyẹn dáa. Ṣùgbọ́n ìwọ̀nba pé bàbá yín ẹnu géètì mi ló ti ń ṣiṣẹ́, kì í ṣe dráìvà, kò lè tẹ̀lé ṣífù jáde.
Bọ́ ẹ sà, èmi ò bá suggest kankan sà. Mi bá ní bóyá bí chief ṣe sílẹ̀ sí, bóyá kẹ́kú bá mi bá ìyàwó chief sọ̀rọ̀ tó bá rà méjì, bóyá àwọn kan tó máa ṣe sí i ká lè rí. Wọn já lè ṣó dáàdì lé àìtì àgbàlagbà.
Tí wọ́n tún sọ yẹn náà tún dáa. Ṣùgbọ́n wo àyíká tí ó rí mọ́tò wọn fẹ́. Ó túmọ̀ sí pé ìyàwó ṣífù náà àwọn náà ò sì ń lé. N tó ṣẹlẹ̀ rè. Kí ni? Ẹ máa wá lọ. Tí chief bá ti dé, màá ṣàlàyé fún chief. Tó bá ṣe jẹ́, màá yọjú sí ayín lé. Ẹ ti gbọ́.
Ẹ sà, ẹ máa sọ fún wọn pé Táyé àti Kẹ́hìndé ló máa ní.
Wọ́n ló ṣe máa ṣàlàyé fún mi.
Ẹ ṣé sà o.
Mo rí pé ìjọra yín náà. Ilé ọkọ làbí tèmi.
Wíìlì, kọ́ndíṣọ̀n wo? Ó lára oúnjẹ lè. Oògùn ó ṣe lè, àní wọn àtẹwọ́ sí. Bẹ̀rẹ̀ mi ní sẹ́sọ̀ yọ, èmi lápẹ̀ ní sàtẹ́ kò bẹ̀rẹ̀ kẹ̀. Iṣẹ́ ni mo ṣe kí n tó gbọ̀ngàn. Ọlọ́wà bẹ́ẹ̀ ṣe, èkejì ẹ ti jẹ́wọ́. Ó ti jẹ́wọ́ ti lólè lẹ́jọ́ ń jà pé bẹ́ẹ̀ ti ń bọ̀ kadà kiri lóru tẹ̀ fi ń jalè nìyẹn. Ṣé ò ní jẹ́wọ́ kẹ́? Ẹ máa gbé ọlọ́kadà, ẹ máa dìbò gba mọ́tò lọ́wọ́ àwọn èèyàn. Ọlọ́kadà ni ẹ. Wọ́n bá bọ̀ nínú ẹrù ẹni tó gbé. Ẹjọ́ ń ṣiṣẹ́ ìjẹ́wọ́ kíyà ẹ̀ máa pọ̀. Mo lè pa ẹ́ o. Mo lè pa ẹ́ o.
Ẹ káàbọ̀ àbá pẹ̀lú ọjọ́ orí yín, pẹ̀lú ọjọ́ orí yín, ẹ já olè.
Tẹ́lẹ̀ àwọn èèyàn ṣe ń wá dẹ́kun wọ́n kàn fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ̀ ń ṣọlẹ̀, ẹ̀yin ń ṣọlẹ̀, ó dà báwo nìkan ṣe dé inú ẹ̀rù yín?
Ẹ wo owó lọ tá mi lọ́wọ́, owó ni òsì lọ́wọ́ mi. Máa lọ títì mọ ọmọ jáde mọ kọ́ lẹ́nu. Máa rí gbadé.
Kí ló kọ ìbọn pẹ̀lú pé o já lọ́nà mọ́tò lẹ́nu pẹ̀lú ọ̀nà wọn lọ́wọ́? Torí wípé bàbá náà ò lè burúkú yẹn.
Àìbá kọ ọ̀rọ̀ ẹ̀sìn wàjẹ́wọ́.
Ẹ pa mi ní èso mi.
Sir, good morning.
Yeah, good morning, sir. Can we see inside your boot? Ẹ wá ṣí boot yẹn, afẹ́ wo kí ló wà mẹ́.
Ẹ fẹ́ wo boot mi?
Yeah.
Okay. All right, ẹ ṣé, thanks.
No. Tòótọ́ àti wo boot yín, but à ń láti wo inú mọ́tò yín náà.
But officer, ẹ lè fẹ́ wo boot mi. Mo ṣí fún yín. Now, what else do you want?
Mr. Man, we are on stop and search. A máa search gbogbo inú mọ́tò yín. If possible, a máa search ara yín gan pàápàá.
Ẹ máa bọ́ ara mi.
Yes! Come on, open this car, let me search.
What? Officer, officer, listen, listen. Ṣé mo bá lè ṣe ọ̀rẹ́ lóko o? I will settle you. Máa ṣe ń dáadáa.
Òkú orí ibi.
Ṣé Listen, kò sí problem.
Mo rí exhibit inú mọ́tò ẹ̀ sìn. Òun kò jáde.
Balẹ̀ máa settle yín.
Ṣé irú ọlọ́pàá náà ló pè mí? Irú ọlọ́pàá náà ló pè mí? Ìwọ la kọ́kọ́ máa fi jófin. Táwọn èèyàn fi máa mọ̀ pé ọlọ́pàá yàtọ̀ sí ọlọ́pàá. My friend, you are under arrest. Ọ̀gá!
Kí ló ṣe ẹ bẹ́ẹ̀?
Exhibit ni sir.
Exhibit.
Yes, sir. Ó kọ́wọ́ jáde ní sir.
Settle what?
Go and get me to the car. Push it to the car. Ọlọ́pàá náà. Oya, oya, push it to the car.
Get it faster! Yes, sir. A máa fi ẹjọ́ fi. Òun fi bẹ́ẹ̀ lù àwa. Àbí? Wá fún ẹ. Okay. Fẹ́ gbàgbé.
Move it. Move. Move.
Gbadé. Gbadé. Èmi ni, èmi Àdèlé ni, ọ̀nkú Àdèlé.
Move.
Gbadé. Ẹ dákun ọ̀gá ọlọ́pàá. Ẹ ṣàánú mi. Arákùnrin tẹ́ mú lọ ní ìsìn Gbadé ló kọ rẹ o. Ọmọ mímọ̀ mi dáadáa ni. Ẹ wò lọ́sọ mi dèrò ibi tí mo wà o. Okùnfà bí mo ṣe débi òun ló ṣe o. Ẹ dákun, báàgì tí wọ́n bá bọ́ nínú ẹ̀ tí wọ́n bá lọ́wọ́ mi tí mi dèrò àtìmọ́lé yìí, òun ló gbé fún mi o.
Ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀.
Rárá, mi ò ṣiṣẹ́, ó lóun ràn mí lọ́wọ́ ni. Lónìí wọ́n bá ń bì kan ló gbé báàgì mi pé n bó ń gbé lọ́kùnrin ìdíjọ́ kejì. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, màá bá yín rí IP tó wà ní charge case yìí.
Ẹ ṣàánú mi.
Tó bá ní nǹkan tí mo lè ṣe sí.
Ẹ pé Àdèlé ni o, Àdèlé tí ẹ tì wọ́n nù sẹ́ẹ̀lì yìí.
Màá bá yín rí IPO, period.
Wọ́n fi àjẹ mẹ́pọ̀ bí ẹ dákun kúrò ní tìyín o.
Mr. Filaka, sir. Ṣe rí ní tèmi kan máa sọ ni wípé ẹ gbìyànjú kí n máa bá Mr. Adé sọ̀rọ̀. Ẹ ń ṣọmọdé náà, ọ̀rẹ́ tẹ̀ ti rí tipẹ́, ẹni tẹ̀ ti rí tipẹ́, gbogbo ìgbà tẹ̀ fi rí yẹn, ṣé ẹ mọ tó ń ṣe? Ẹ mọ̀ náà. Ṣé ó yẹ kó gé yẹn tí wọ́n máa fà mọ́ra? Ah, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ ṣe rí àfi sùúrù. Sọ̀rọ̀ mi yẹn yẹn, ẹ ṣàjọ, ẹ máa bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà.
DPO, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí àdúrà mi fún yín ni wípé ọkọ ọba àdá ọba kò ní sáyẹn lẹ́sàn.
Àmín, àmín, àmín.
Ẹ máa mọ̀ ṣe ni o, ẹ dẹ̀ ní sùúrù. Ọ̀rọ̀ Mr. Adele, àwọn kì í ṣe ọmọdé o. In fact, owó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. Ìṣòro kò ṣe pọ́nla. Iyọ̀ ò dẹ̀ ṣe tú dànù. Ṣọmọdé ni ká máa pẹ̀lú wọn ni. Ibi tó yẹ ká ti bá àgbà tí a ò bá bá níbẹ̀, in fact, ó máa jẹ́ nǹkan míì fún yàn. Wọ́n ń ṣe ọmọdé bẹ́ẹ̀ ṣé wọ́n yìí o. Wọn kì í ṣe ọmọdé rárá àti rárá. Àgbàlagbà ni wọ́n.
Òwe Yorùbá dẹ̀ sọ wípé àgbàlagbà kò yẹ kó máa ṣe láńgbáláńgbá.
Honestly, kò gbọ́dọ̀ ṣe lágbálágbá náà ni.
Normal thing ni. Because mo ṣe ń wò wọ́n yìí, ọ̀rọ̀ èmi àti wọn kò ń ṣe bí. Tí a bá délé, a ní láti jọ jókòó kájọ sọ. Torí tí èèyàn bá ti yẹ kí èèyàn bá àgbàlagbà tó bá bá ń bẹ̀, ṣé ká máa mẹ́gbàá sí wọn sìn ni? Ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, ẹ ṣáà jẹ́ kí n mọ bí máa ṣe gbà pẹ̀lú. Tí èmi pẹ̀lú wọn bá délé, a máa sọ yòókù.
Ẹ ṣe rí lórí ti bẹ́ẹ̀ tẹ̀sán yẹn, ẹ̀yin náà kúkú mọ̀ wípé ọ̀fẹ́ ni, kò sí wàhálà. Èmi á pe ìkan nínú àwọn ọ́fíìsà mi, gbogbo tí wọ́n gbà lára wọn pátá, gbogbo ẹ̀ náà máa dá padà. Kéde wà very careful.
Thank you very much. Èmi fúnra mi, màá dẹ̀ ṣe kíni. Àwọn àtún ọmọ ìlú àbẹ̀ ṣe.
Ẹ kò sí wàhálà.
Ṣètìgbọ́ ẹ̀gbọ́n mi.
It's alright. Ẹ ṣe àdùkẹ́ àmì.
Ọlọ́run àwọn àbẹ̀. Lábẹ́jì. Irọ́ ìjókòó yìí.
Ẹ ṣeun ọjọ́ sà.
Lọ́lọ́wọ́ lọ ṣe.
Ọ̀gá, mo ní kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín ni, torí wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ orí àná, àròkò dálẹ̀. Ẹ ṣé ọjọ́, aláàánú ò ní jìnnà sẹ́yìn náà. Gbogbo àkókò tó bá yẹ kí aláàánú dìde sí yín, ẹ ní fi wọ́n ṣàwárí.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Bí nǹkan ṣe rí ló jẹ́ kí n bára mi bí tí mo bára mi yẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mọ̀ pé ẹni àgbò ó ń fi ní Ọlọ́run ní jẹ́ kó já. Ẹ ṣé gan ni sà.
Bàbá Bèjì, Ọlọ́run ọba lọ́ba tó gbẹ̀yẹ. Òun ló yẹ ká fi ìyìn fún, ká fògo fún ní gbogbo ìgbà. Torí pé gbogbo ìgbà yòówù tá a bá ń jí láyé, sábà bí aburú Ọlọ́run ní jẹ́ ká ṣe kòǹgẹ́ ẹ̀. Ṣe rí nígbà mìíràn, àyè á wà, kò ní sọ̀rọ̀. Nígbà mìíràn, ọ̀rọ̀ á wà, kò ní sáyè. Wọ́n mú dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé méjèèjì ló wà lọ́jọ́ tóní. Tó máa ń sọ̀rọ̀ nípa àkóbá àdàbà, àdúrà ńlá ni, àdúrà tó yẹ kí mo tún gbogbo mùtúmù àpáta máa ṣe ni. Àkóbá àdàbà Ọlọ́run máa jẹ́ ká rí. Ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rí. Ẹ kì í ṣọmọdé mọ́, bàbá Bèjì. Kò ń ṣe irú ibi tí mo bá yín yẹn lẹ́ẹ̀kan máa bá ròyìn. Pàápàá jùlọ bí ẹ̀gbin ló ṣe máa padà jẹ́ fún èmi tí ẹ̀ ń kúrò lábẹ́. Ẹ mọ̀ pé tí ò bá jẹ́ Ọlọ́run, ó ṣeé ṣe kó jẹ́rú wàhálà yìí pẹ̀lú mi máa bá lọ. Àmọ́ gba aládùúrà orí ò ní kángun sí yín, kò ní kángun sí mi náà. Ẹ ṣe é kù díẹ̀ káàtó, ó ń ṣe irú ibi tó yẹ kán ti bá yín nìyẹn.
Ọ̀gá,
Ṣá,
ìyà ńlá ló gbé mi sọ́lẹ̀ ní kéékèèké fi ń gorí mi. Ọmọ tí ó jẹ́ àkóbá fún mi yẹn, ọmọ tèmi náà ti ṣe dáadáa fún rí ni sà. Èmi náà ti ní change lọ́wọ́ dáadáa rí. Ọmọ yẹn dẹ̀ kéré gan gbà yẹn. Mo dẹ̀ assist níwọ̀n bí agbára mi ṣe mọ́. Mo kàn kún ibi iṣẹ́ níjọ́ yẹn náà níbí báyìí. Mo wá já náà mọ́ mọ́tò kan lẹ́nu. Ìgbà tó máa sọ̀kalẹ̀ ló dìgbàdé. Ọmọ tó ṣe pé bíi 20 years ago, ó kéré gan gbà yẹn tó pé mi gan wà nú àwọn tó ń sanwó school ẹ̀. Torí bàbá ẹ̀ náà kò ń ṣe kó kò là kò ságbé ni. Torí mo mọ̀ lẹ́gbẹ̀ẹ́ àti pé mo rán school ni. So bó ṣe rí mi báyìí ló ní, ah, ọkọ Adélé, ìfá mo ti ẹ̀kọ́ wo kí n tó rántí pé ó kéré gbàdérè tó ti dàgbà gan ti. Ó dẹ̀ ló máa assist mi. Ìjọ́ tí mo lọ bá náà tó ló máa assist mi ló ní kí n ló ń gbé báàgì yẹn lọ́wọ́. Not know pé ìbọn náà kódà sínú ìbáàgì.
ẹ̀yin náà máa gbọ́ irú ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́nu. Àṣìṣe ńlá gbà ní nǹkan tó ń gbọ́dọ̀ bá ròyìn bẹ̀ ni. 20 years ago, ẹni tí ẹ ti rí for the past 20 years. Tí ẹ bá rí èèyàn gan ní 6 months, ó yẹ kó ní láti fura sí i. Ẹ̀yin àgbàlẹ́dẹ̀ máa ń sọ wípé ẹni tí èèyàn bá fura sí gan-an, kó má wulẹ̀ fi sọmọ ọ̀dọ̀ tàbọ̀ rẹ̀, kó má di pé nǹkan tó máa dá wàhálà lẹ́nu. Ó padà wá dá wàhálà lẹ́nu àbí kó dalẹ̀. Ẹ ṣé ó kù díẹ̀ káàtó, ẹ ṣé ó kù díẹ̀ káàtó.
Ẹ ṣé ọ̀gá, mo rí ọgbọ́n kan ní gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ. Mo dẹ̀ máa fi sí ọwọ́ òsì kí n má bàa fi jẹun. Torí pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ́. Bishop Bakri of Africa nígbà táwa náà lọ sí school, ó ní èèyàn máa máa dàgbà níjojúmọ́ láti máa kẹ́kọ̀ọ́ ni. Ó lẹ́nu bá wá ṣetán tó sọ pé òun kẹ́kọ̀ọ́, ó ní kò yẹ kó wà láàyè.
Èyí ni pé níjọ́ tí ẹ bá tó kú ni ò tó lè kẹ́kọ̀ọ́ mọ́. So mo kẹ́kọ̀ọ́ lára yín dáadáa. Ọlọ́run jẹ́ kọ́pọlọ yín dàrú. Ẹ ọ̀gá, màá lọ dúró sàlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan kan fún mi kí n tó máa lọ.
Èmi fúnra mi already mo ti prepare àwọn kọ̀ọ̀kan fún ẹ. Kàn ní bínú ní kó kéré.
₦5,000.
Má bínú.
Ẹ ṣé. Ẹ máa kí wọ́n.
Máa jíṣẹ́ fún
Màá bẹ̀rẹ̀ sí padà lọ́la.
kò sí wàhálà.
Ẹ ṣé dókítà. Ẹ má bínú pé mo excuse yín wá síbí báyìí. Mi ì fẹ́ kí àwọn ọmọ mi tí mo fẹ́ bá yín discuss ni. Mo rí pé condition ìyàwó mi ó tún wọ̀ sí ni. Ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ ṣe fún mi? Ẹ wò, mo ṣe rú mo rò yìí.
Mr. Adele, kò tún sí ìrànlọ́wọ́ kan dàbí alára àta lè ṣe fún yín lórí ìyàwó yín mọ́ rárá o. Mo fẹ́ kẹ́ rántí pé fẹ̀kàntẹ́lẹ̀ àti bá yín sọ pé a ní láti operate madam. Ẹ ń pariwo ká má rogun ká má rogun. Ṣe ti rí bó ṣe rí ń sìn? Owó tí àdèmá ná ń sìn, ó tún ti wá pọ̀ ju nǹkan tó yẹ ká ná ń gbà yẹn lọ. Mo fi ìpẹ́ yìí náà rí bí condition wọn ṣe rí ń sìn. So a máa ní láti operate madam ni.
Bí ìlú wa ni màá lọ wá báyìí.
Kò lè ná yín less than ₦100,000. Ẹ dẹ̀ need láti lọ wá owó yẹn wá within 24 hours. Jáfara léwu, Mr. Adele.
₦100,000.
Ẹ rà sà, ẹ kú ìjókòó. Àwọn dáàbì wa, wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ jọ̀ọ́, pé kẹ́ má bínú sáwọn. Wọ́n ní pé báwọn ṣe ń dúró dè yín dé báyìí ni àwọn receive important phone call kan báwọn ní meeting kan táwọn gbọ́dọ̀ attend sí ní Abuja.
Olódùmarè,
Ẹ má wọrí. Wọ́n ti fún mi ní sọ̀wédowó yìí pé kí n fún yín tẹ́ bá dé.
₦100,000.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ní pé kí n sọ fún yín pé àwọn ti pe account manager wọn pé kẹ́ máa lọ sí bank báyìí báyìí kẹ́ lọ gba owó yẹn. Kódà wọ́n ní kémi fún ara mi pé kí n tẹ̀lé yín lọ wo madam ní hospital. Àmọ́ time tẹ́ lọ dé sí ẹ̀yin náà rí pé ó ti bọ́ sí closing hour àwọn ọmọ yín school. Kò dẹ̀ sẹ́ni tó máa lọ bá mi gbé wọn school. But nǹkan tí mò ń rò ní pé tí má ti lọ pick one school sìn, bóyá tó bá ti di bí ọwọ́ ìrọ̀lẹ́, èmi náà wá join yín lọ hospital fún ara mi.
Wọ́n ní ẹ ti ṣe. Ẹ̀yin méjèèjì lẹ ti tẹ̀lé mi lọ́sítà. Ẹ jẹ́ kí n tètè máa lọ. Tí n bá ní dúpẹ́, màá tún máa sọ nǹkan mi. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
All right, sir. Ó dàbọ̀ sir. Ẹ ṣé sir.
100,000! Mo gbé, mo gbé. Ah! Wàhálà bàdé.
Táíwò ò dẹ̀ sọ̀rọ̀ náà, kí ló ṣe mọ́ mi? Àbúrò mo ṣe faṣọ bò wọ́n lójú ni.
Mọ́mí sùn. Kí ló fẹ́ ṣe mọ́mí?
Mi ò ṣe mọ́ wọn lọ́sùn yẹn tó kọ̀ faṣọ bò wọ́n lójú. Ẹ jẹ́ ká lọ káṣọ ojú wọn kúrò.
Excuse me, Taiwo, ṣe wọ́n okay?
Yeah, I'm okay.
Nǹkan tẹ́ máa ṣe fún mi nísìnyí ni pé ẹ máa mọ bí ẹ ṣe máa pé daddy tó máa wá in time láti wá arrange bọ́n ṣe máa pack mọ́mì.
Doctor, ṣé ẹ lè attend sí mọ́mí mọ́ ni?
Ah ah, Taiwo, wake up now. Mọ́mì ti give up.
Táyé kí ló ṣẹlẹ̀? Mo dáràn. That's all right, that's all right. That's all right. Ah!
Daddy, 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 ẹ mọ̀ pé ilẹ̀ pamọ́ mi.
All right, that's all right. Come on, come on, come on.
Daddy, ṣé mo pé ilẹ̀ pamọ́ mi ṣá? Tẹ́ bá rówó tó béèrè pé kẹ́ kó wá, tẹ́ bá rí kó wá in time, tẹ́ mọ́ mi ò ní kú náà.
Táyé, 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 wojú mi bí, wojú mi, búlọ̀ méjì ló bá mi.
Daddy,
Àwọn ọmọ bàṣẹ rọ́ọ̀fù lórí ọ̀kadà ń ṣe wọ́n ti gba 100,000 lọ. Ẹbí ọkùnrin ni wọ́n.
ṣé mo bá ní ayé mọ́ báyìí?
Ẹ̀mí ìyá ẹ̀mí ni yáyé mi ni bàbá yín. That's all right, that's all right. Ó sunkún, ó sunkún. Ah!
Daddy, ó tẹ́ ṣe òtún.
Ìyá àbẹ̀jì ooo!
Èmi náà láti jẹ́ wá di ọ̀ràn fún abẹ́ẹ̀rí. Owó náà ló sọ mí dèrò police station. Ọ̀rọ̀ tí mo mọ́wọ́ tí mo mẹ́sẹ̀, mo dẹni tí wọ́n ń dé dùndú ìyà fún nínú àtìmọ́lé. Olúwa, owó tí mo ní lọ́wọ́ náà ló jẹ́ kíyàwó mi ó kú ikú àìròtẹ́lẹ̀. Ṣé tí n bá lówó tèmi lọ́wọ́, n ò ní ṣẹ̀ṣẹ̀ lọ mọ́ bá ọ̀gá mi pé kó yá mi lówó, débi pé àwọn adigunjalè wọn ó tún wá já owó gbà mọ́ mi lọ́wọ́ ní orí ọ̀kadà. Ah! Ọlọ́run, àwọn ọmọ di ọmọ ọlọ́mọ, n ò lè ṣe bí bàbá fún àwọn ọmọ mi mọ́. Ilé ayé mà le o. Olúwa. Ah! Alátiṣe ló má ti ṣe ààrẹ. Mi ò ṣetán láti kú sínú ìyà yìí. Mi ò lè jẹ́ káwọn ọmọ mi máa jìyà. Ọlọ́run á kọ́ mi máa ṣe.
Ọ̀rẹ́ wa, bẹ́ẹ̀ èèyàn lójú ààyè fún wọn kì í sàlùjànnú.
Èèyàn ni ìkànnì àwọn ọ̀rẹ́ mi tí ẹ ti ṣèrànlọ́wọ́ fún rí ni, tó wá rí bí ọ̀rọ̀ mi ṣe yí padà tó polúkúrúmuṣu, ló wò pé kò yẹ kí n bá yà kú, ló wá ní kí n wá bá yín.
Ẹni tó ń sọ mọ́ mi dáadáa ni. N ò lágbára lórí nǹkan tó pọ̀. Nǹkan méjì ni mo gbà lọ́wọ́ baba ńlá mi. Àkọ́kọ́, tí n bá bókú èèyàn ńlẹ̀ tí ò tí ì fòdò ọ̀run dá, tí n bá dédìí rẹ̀ ń ó jì. Ẹlẹ́ẹ̀kejì,
Ọ̀sán mo mọ oògùn owó tó dáa. Ẹ̀ẹ́dàkọ́kọ́ tolókun mo bá tó kú wá. Oṣó tẹ́lẹ̀ mọ́ gangan ni mo wá, mo fẹ́ ṣẹ́ṣọ́ owó ni.
Ọ̀ sẹ́sọ́.
Nítorí ọmọ mi ni, ìfẹ́ kí ọmọ mi ó jìyà kú. Ẹ wo nǹkan nígbà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi gbogbo ẹ̀ ló dùn yìí. Ẹ̀rí bí mo bá dé ọwọ́ ọ̀sẹ́ ọmọ sẹ́ mọ́. Àwọn ọmọ ọ̀hún mo fẹ́ kí wọ́n máa sọ pé ọmọ ta rè wọ́n máa pọ́ máa délé ni. Àsìkò tí kinní ọ̀hún bá mi sí, ilẹ̀ ti yọ̀ mí o, ẹ ràn lọ.
àwọn tí ń ṣe lọ́dọ̀ mi tó rí yàn wọn ò pọ̀ lọ́dún. Àwọn tó súnmọ́ bá tó súnmọ́ jòyè ni wọ́n ń ṣẹ́sọ owó lọ́wọ́ mi.
Èmi ò jẹ́rẹ̀ ǹsì láàrẹ lọ́rẹ̀ẹ́, ẹrìn mi náà lọ́kẹ́mi náà mọ bá rẹ jẹun.
Ó sóhun onípèlé o sórí
Oṣó oṣó ẹlẹ́dìẹ
ìran mi máa pọ̀. Odindi èèyàn láṣọ dẹ̀dí ẹ o, kì í ṣe lásán o. Ẹni ọba ní takọ-tabo lọ́mọ là á bá ṣerú ẹ̀.
Méjì náà mo sì bí ìbejì ni wọ́n pàpà, takọtabo ni wọ́n.
Àwọn méjèèjì ló kó wa. Oṣó mi ọmọ bèjì. Ojú owó ni wọ́n ti bára wọn. Àwọn méjèèjì nígbà tó o bá délé tó kún wọn délé tó bá jó níjọ́ mẹ́ta ló fẹ́, tó bá dijọ́ kẹta tó tì wọ́n yàrá tí ò sẹ́ni kankan bẹ̀ tó kó wọn padà. Á jẹ́ wípé mílíọ̀nù 30 lórí láàrin ọjọ́ mẹ́ta. Àwọn méjèèjì ni ó ṣiṣẹ́ wa o, tòkúta ààyè ni wọ́n lọ wá. Ṣùgbọ́n tó o bá lè ní sùúrù ọjọ́ méje kó o di ẹmọdé tó o bá sílẹ̀kùn yàrá, mílíọ̀nù 70 lọ́ba.
70 million.
70 yóò tì báyìí, ó rò owó báyìí ọ̀fẹ́ yìí. Ó yọ ibi owó sòdó sínú o ti yọ sọ̀mọ́ ó káwọn ọmọ ẹ wá, á pèlò lórí wọn. Bá a bá ti pèlò lórí wọn tán, ló kẹ́dí ẹ lọlé. Ìpadàbọ̀ ẹ díẹ̀ láti wá padà bọ̀dọ̀ ọmọ rẹ sílé.
Nǹkan kan ò ní í ṣe wọ́n o.
Ṣé bí wọ́n ó dèèyàn padà?
Aṣọ tí ń bá wọ̀ lọ náà ni wọ́n wọ̀ bọ̀, wọ́n lọ jíṣẹ́ ọ̀run fún ọ ni.
Ẹ dákun bàbá, olọ́jọ́ méje ni ẹ bá ń ṣe.
Ẹnu rẹ ti fẹ̀.
Ẹ bàbá, èmi náà kọ́ ẹ wò ó, mo ti lówó rí. Ilẹ̀ lọ́yọ̀ mí lọ́wọ́ ọ̀sán fi rí bó ṣe rí o.
Ọ̀dà ń bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ wákàtí ọ̀wọ̀ inú. Bàbá ti kó só wá. Àlùjànnú oṣó kì í pẹ́ jẹ́ bàbá tẹ pámú. Owó dé. Máa wo iná tó ń wò lọ́ọ̀kan rẹ wò má yíjú padà. Wọ́n wò lẹ́yìn o, bí wọ́n bá wò lẹ́yìn tó bá rí kọ́ faramọ́ o.
Ẹ bàbá, Àdèlé ló kọ mi o.
Ọmọ ta ni?
Ọmọ náà lájí, Àdèlé ọmọ náà lájí.
Oníwòrí ilé mi o.
Bàbá àbẹ́jì,
Yẹ̀rẹ̀ ìkẹta fún àgbà mọ́lẹ̀. Àdèlé ọmọ ọmọ wọnú ọlájí. Ó ti dé o.
bàbá àbẹ́jì.
Bàbá àbẹ́jì. Ọlọ́run ó jèrè tòun. Bọ́kọ bá lọ oko, akọ àjèrè bọ̀. Bàdà bá lọ oko, bàbá àjèrè bọ̀. Wọ̀n wá ojú èṣù kì í gbójú èṣù mọ́lẹ̀, èṣù parada kó ènìyàn kó wá gbèsè èyí ṣe èṣù. Wọ́n ó yóò ọ̀tẹ̀kùn rẹ̀ lọ́fẹ̀ẹ́. Òtẹ́jú ajá kì í kóró. Òmú mi ọ̀nà sẹ̀rẹ̀sẹ̀rẹ̀. Ìwòrì wá gbá ò. Ní lájú kọ ojú mi. Kí ló rí?
Ẹni rí nǹkan kan rí.
Baby, ṣé mo pé promise mi ní mọ́tò fún birthday mi tó ń bọ̀ lọ́nà. So mo wá rò pé instead of ìdè máa tún wá lọ ra car, bóyá kẹjẹ kó jẹ́ jeep torí àwọn ọ̀rẹ́ mi ń sìn jeep ní gbogbo wọn ń rà. Then mo pe mechanic kan wá check car tá à ń lò yẹn, wọ́n ní pé ó ti ní fault kan tó sọ bóyá ká rà míì so that a lè gbé yẹn fáwọn ọmọ kan máa rí nǹkan gbé lọ sí school, èmi á lè máa wa jeep yẹn kiri.
Àyìnkẹ́,
Yes, dear.
rí àdúrà kan ni mo fẹ́ kó máa gbà lójoojúmọ́. A máa gbàdúrà pé kọ́lọ́run má jẹ́ kí n fọwọ́ kan sálẹ̀ àpò.
Àmín, àmín.
Àmọ́ gbogbo ẹ̀yin obìnrin kòkòrò jòwòjòwò ni.
Uh-uh.
Ìwọ fúnra rẹ̀ mọ̀ tí ó bọ́ yé nǹkan tó ti béèrè nínú oṣù táwa yìí. At least wàá ti sọ nǹkan bíi mẹ́ta tí mo dẹ̀ ti ṣe méjì nínú ẹ̀. Kí ló dé tí wọn ò lè wọnú àkáǹtì tiẹ̀? Ókè o, ọkọ mi o, ₦500,000 yìí rèé o, bá mi fi 3 kún o, ọ̀ bá mi fi ₦1 million kún o, mo fẹ́ fi ṣe nǹkan báyìí o. Kí ló dé?
Ah, baby, ṣé mo pé ìwọ ládé orí mi?
Ìṣẹ́ ìlú tó mọ̀ Kẹ́mi ládé orí ẹ̀, Àyìnkẹ́. Tó bá ti di bí ọ̀rọ̀ owó, ìgbà yẹn ni mo máa di adé orí ẹ̀. Kí ló dé tí wọ́n fúnra rẹ̀ ò tí ọwọ́ bọnú àpò tiẹ̀ lọ́tẹ̀ yìí?
Ṣé mo pé mọ́mísí ẹ̀ máa ń sọ pé ìsàlẹ̀ àmọ́ ní owó àwọn obìnrin máa ń gbé.
Kí ni táwọn ọkùnrin máa ń jẹ?
Ẹ máa ń lọlé wa lórí.
Ìwọ. Anyway, consider it done.
Oh, thank you, darling. Mo ṣe ọkọ mi.
In fact, èmi tí ń rò tẹ́lẹ̀ pé káwọn ọmọ máa gbé yẹn lọ school.
Ah! Mo kò ní ìrírí. Màá fi
Brand wo ló wá fẹ́?
Mo like Toyota products.
Toyota product.
Yeah.
Àdúrà ni kí wọ́n máa ṣe fẹ́mi.
Ibi tó tí mo kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ ò ní kàn sálẹ̀ àpò, lọ́wọ́ lókèlókè lọ́wọ́ àfúnnígbó.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kí n tiẹ̀ tó gbàgbé, daddy, mo ń ro ọ̀rọ̀ bàbá Kate máa ń wá yẹn ni.
Okay.
Mo fẹ́ ká assist wọn. Mi ì fẹ́ káwọn èèyàn máa fi wọ́n bú wa pé wọ́n kàn ń bá wa rìn, a lè fọwọ́ lánàá wọn lára. Ó dẹ̀ mọ̀ pé wọ́n máa ń sọ pé ara olówó náà ní tálákà ti máa là. Gbogbo oore tẹ bá mọ̀ pé lè bá mi ṣe fún wọn, kẹ́ jẹ́ ká ṣe fún wọn. Nísìnyí tí ìyàwó wọn ti ètò kú, ìmọ̀ àwọn nìkan pẹ̀lú àwọn ọmọ.
Sórí ọ̀rọ̀ bàbá yìí, èmi fúnra mi náà rò mọ́júmọ́. Kí ni àwọn nǹkan tí mo lè ṣe fún bàbá yìí? But ẹni tá ò rí, ó náà jìnnà sí wa. Ṣàníṣàn, báwo lèèyàn ṣe fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe fẹ́ni tí ò rí? Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀, mo ti ń wo kí ni mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀. Ọmọ pé tó bá máa fi di lọ́la, máa get ara mi lórí ẹ̀. So á dẹ̀ mọ nǹkan tó yẹ ká ṣe lórí ẹ̀.
Yẹn kọ́. Ẹ but ibo ló fẹ́ get bàbá náà sí? Fóònù tó lóun lò, ó ta ni o, wọ́n gbà lọ́wọ́ ẹ ni o, ó ṣe bákan ni o, mi ò mọ̀.
Nǹkan tí mo rò ní pé ṣé mo pé nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́ wa, wọ́n submit application letter. Bóyá kò jẹ́ kí èmi lọ tú application letter yẹn, bóyá nínú ẹ̀ contact address wọn lè wà ńbẹ̀. Èmi á fi yẹn trace wọn or kí n rọ́nà pé kán bá mi wá wọn lọ. Ìwọ fi rírí wọn yẹn filẹ̀ sọ́wọ́ tèmi, èmi á ṣe bá ṣe máa rí wọn.
Anyway, tẹ́ bá ti get address ọ̀dọ̀ ẹ̀, jẹ́ kí mi gbọ́. Jẹ́ kí n gbọ́.
Ṣé olówó orí òkè tí mo kàn ní tán mi, ọwọ́ ò ní kàn sálẹ̀. Lókè lókè lọ́wọ́ afúnni, owó máa máa lọ sókè ní lágbára Ọlọ́run. Ó wà ní ṣọ́kú mọ́ wa lójú.
Daddy, ẹ wo ibo là ń lọ. Tákan ń lọ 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 látàárọ̀ tá a débi tá a ń lọ. Ẹ wo, ó ti sú mi, ó ti rẹ̀ mí o.
Ń bọ̀ à ń lọ, ń bọ̀ à ń lọ, ń bọ̀ à ń lọ. Ṣé bẹ́ẹ̀ ṣe mu gàrí láàárọ̀, tẹ́ mu lọ́sàn-án, tẹ́ mu lálẹ́ yìí, ṣé ńlá ìjókòó tì ní? Ẹrù èèyàn méjì ó di tẹnìkan. Ẹ mọ̀ pé mi gan fúnra mi, ẹ̀mí mi ń bọ́ lọ ni. Mo sì fọ̀rọ̀ lọ àwọn èèyàn, wọ́n ní àwọn ràn wá lọ́wọ́ kówó fi dé kẹ́ ara kọ́ bọ̀gìnìbọ̀gìnì ṣojú ẹ̀mí mi, kẹ́ ẹ̀kọ́ ní ńláńlá ṣojú ẹ̀mí mi, ọ̀tán tí mo torí ẹ̀ wálé ayé náà nu.
Ẹ bọ̀ daddy, ọ̀dọ̀ pásítọ̀ lè mú wa lọ́sìn ní àbọ̀dọ̀ àfà?
Ọ̀dà o, kì í sọ́dọ̀ pásítọ̀ o, kì í sí sọ́dọ̀ àfá o. Àwọn tí wọ́n fẹ́ràn mi, tí wọ́n fẹ́ ṣàánú mi pé kí ọmọ mi náà dá ṣojú ẹ̀mí mi ní ẹni kájọ wá. Kówó dé kàn sí mọ́ gbádùn.
Daddy, ẹ wò ó, ibi tá a bá ń lọ tó bá ti yàtọ̀ sọ́dọ̀ aláàfà tàbí pásítọ̀, èmi ò lọ, torí mo ní belief pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe ló fẹ́ jókòó tí àbí? Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe ló fẹ́ jókòó tí àbí? Bó a ṣe ń gàrí ẹ̀ tẹ́ lọ́rùn, ìwọ láìkí má ṣọ̀. Bọ́ síwájú kò yá
Tí ẹ mú gàrí mọ́ owó ti.
Balẹ̀ balẹ̀ kirikìjì a máa dúnú gbó bí ọ̀gbẹ̀dọ̀ bá gan àwọn aláhàhín wọn agbẹ̀yìn ilẹ̀kùn. Èsì làwọ̀ aṣọ késekése kánú oko bọ̀rọ̀ láwọ̀ afálọ̀lọ̀ kájù. O sọ̀rọ̀ mo pè ọ́ látọjú kan náà ni ǹdẹ́ ńlẹ̀ kọ́ wá jẹ́rìí ayé. Mo tún wá fẹ́ kó o ṣiṣẹ́ kan lónìí oṣó ìgbìnrin parapọ̀ ó dọ̀tẹ̀, igi parapọ̀ ó dèrú, àjàmọ̀nàmọ̀nà parapọ̀ ó dòkè.
Oṣó oṣó ọ̀run wá bá ń kó sọ ayé lọ. Gbogbo èyí tí mo bá ṣe lóṣó lónìí, a gbọ́dọ̀ jẹ́ mi tọ̀rúntọ̀rún.
Alùyẹ̀nù owó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lẹ́kùnrin fẹ̀.
Ẹ lọ rẹ sílẹ̀kùn bí owó wà. Mo fẹ́ rí i. Ẹgbẹ́ débi. Ọmọ yìí ń fẹ́, òun fẹ́ sọ̀kalẹ̀ sẹ́kùlé rẹ̀.
Ẹgbẹ́ wa. Ẹ ṣeun ọkùnrin. Díjú ọ gbọ́dọ̀ yájú tí gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin yóò fi ṣẹlẹ̀. Ẹ̀yin méjèèjì ẹ̀dẹ̀dìẹ. Ọlájú àwọn ọmọ rẹ̀ ti dẹ̀dìẹ. Gbà káwọn ọmọ rẹ̀ nú àgbò. Wọ́n á ní ẹ takọ́tabo tí mẹ́rin àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti ọmọ rẹ̀ obìnrin ni wọ́n. Gbogbo tó bá ti fẹ́ kí ìgbésí ayé wọn rí bẹ́ẹ̀ ló ṣe tọ́jú wọn. Má jẹ́ wọ́n rìn súnmọ́ bí iná. Má jẹ́ kí nǹkan kan ó kàn wọ́n lójijì. Gbogbo ibi tí wọ́n bá ti gbé farapa lẹ́yẹ tí wọ́n bá dé èèyàn padà gbogbo ẹ̀ ní àmì ọwà. Má jẹ́ wọ́n farapa ò sọ́gbọ́n. Ọ̀yà kó wọn á gbọ̀ mọ́ lọ ní. Wọ́n lọ. Tó bá dijọ́ méje ló kàn wá.
Kàyéfì ńlá làládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé làládìyẹ.
Ẹ káàsán.
Ẹ káàsán sàn.
Ẹ jọ̀ọ́, bàbá ìbejì ni mo béèrè.
Wọ́n ti jáde.
Ẹ jọ láti gba ọ̀nà tó jáde.
Láti àárọ̀ wọ́n ti jáde. Kódà àtàwọn ìbejì wọn jọ jáde.
Oh,
Ṣé kò sí o?
kò sí problem. Mo kàn fẹ́ rí wọn fáwọn nǹkan kan ni. Anyway, tí wọ́n bá dé, ẹ jọ̀ọ́ bá mi sọ fún wọn wípé.
Ọ̀gá mi.
Ah, bàbá ọ̀gá. Ìjọ mẹ́ta.
Àlejò láre. Ah, bó lè ṣe mọ bí?
Mo ṣáà dàbí ọgbọ́n náà ní ṣá.
Àlejò láre o.
Ah, irọ́ irọ́ irọ́, kí ló dé bàbá Bèjì?
Ẹ wọlé, ẹ bá wọlé.
Kí ni mo ṣe fún yín? Kí ló dé tẹ pa mí tì bàbá Bèjì? Ṣé tí ro pé mi ì lè ṣe nǹkan kan fún yín mọ́ ni?
Ọ̀gá, mi ò gbọ́dọ̀ parọ́, ẹ ṣẹ̀ mí o.
Ẹ kí ló wá dé?
In fact, nínú ẹni tí mo lè kó ṣe dáadáa fún mi, ọ̀kan nu wọn lẹ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá fẹ́ rí yín tí mi ò rí yín, tí n bá ti rí madam, gbogbo tí n bá fẹ́ náà máa ń ṣe fún mi. Kí ni mo tó wá fẹ́ kẹ́ ẹ ṣe? Mi ò ṣáà ní pé kẹ́ ẹ fira yín bùn mi pátápátá. Ẹ wo orú ìyànjú tẹ́ ẹ gbà fún mi nígbà tí ìyàwó mi sick tó wà lọ́sítà. Tí ò bá jẹ́ tàwọn alágbèédá tán tó gbé mi, bóyá ìyàwó mi ìbá ti kú, bóyá ìbá survive operation yẹn. Mo wá rí i pé iṣẹ́ yẹn kò ká gbogbo bùkátà tó ń bẹ wájú mi. Ẹ wo àwọn ọmọ méjèèjì yẹn, ẹ mọ̀ pé wàhálà wọn ó múmú láyà mi gan ni. Eré wọn mò ń sá káàkiri. Iṣẹ́ yẹn ò ká, máa ní kí n tó wá àwọn nǹkan míì kí n máa fi pawọ́dà. Kó mọ̀ jẹ́ wípé èèyàn nìkan ni màá jókòó tì.
Ẹ bọ̀ tí ẹ̀yin náà kò kú. Ẹ jìnnà sí mi, kò yẹ kẹ́ jìnnà sí mi. Ẹ mọ nǹkan ni, ṣe rí kò sí àǹfààní fún olówó tó ní owó tó dẹ̀ rẹni tí kò ní tí ò lè ṣe fún. Bíbélì sọ, Àlùkùránì sọ, ó lẹ́nikẹ́ni tí wọ́n bá nípa láti lè ṣèrànlọ́wọ́ fún. Wọ́n lẹ́ni kejì ẹ̀. Má túmọ̀ lèmi àti yín náà. Àjọ jókòó, àjọ sọ̀rọ̀. Ibo ló kù sí, kí lẹ tún fẹ́?
Ọ̀gá, ẹ ti gbìyànjú. Ebi mi náà ti fọwọ́ sí sí ajé rí. Èmi náà ti ní rí. Mo mọ ipò tí ẹ̀yin tí ẹ bá wà ní tẹ́ lówó, mo mọ ipò tẹ́ máa ń wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tí wọn ò bá rí yín, wọn ò lè jẹ́, wọn ò lè mú. Ìkànnì wọn lèmi náà. Máa ò pé tèmi náà má sì tún gbìyànjú. Bóyá òun ti ń bẹ lókè pé yóò sì tó aṣọ ọgbẹ ni mo ní tún kí n tún gbìyànjú wẹ́rẹ́wẹ́rẹ́ kí n mọ mú.
Bàbá Bèjì, ẹdìyẹ lẹ tún ń tà ní.
Irú ọ̀run tí ẹ̀ ta, mo ní kí n lọ sí àwọn ilé kí n mọ ọ̀sẹ̀ ni. Irú eléyìí sì takọtabo ni. Eléyìí sì ó ti tó yé.
Bàbá Bèjì. Ṣe rí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo bá yín. Ṣé ti ẹ̀yin pé mo padà rí yín? Torí ká ní mi rí yín ni, á dùn mí púpọ̀ jù. Ṣé rí gbogbo ìtẹ́ ń kà sílẹ̀ yìí? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba, àdí ìtara Muhammad sallallahu alaihi wasallam, ó ní ní yàtọ̀ lè mú mi ní àìrò mi hamani. Àníyàn ńkọ́ olórí púpọ̀ jù, ó dáa jù ṣe ọwọ́ ẹ̀dá lọ. Kí láǹfààní owó tèmi ní tí mi ò ní lè fi ṣàánú fún yín nígbà tí mo mọ̀ pé kò sí? Ṣé ti yín? Dẹ́mu fẹ́ kẹ́ mọ̀ pé mi ò kì í ṣàtinúmọ̀ ọ̀rọ̀. Ìgbà tẹ́ bá sọ̀rọ̀ jáde ni màá mọ nǹkan tó ń ṣe yín. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kì í gbélé. Ṣé ti yín? Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí yín kò dùn mọ́ mi nù, pàápàá jùlọ tìyàwó yín. In fact, ìgbà tí mo fún yín lówó yẹn gan, ká ní mo mọ̀ pé kò tún tó ni, lẹ́sẹ̀kẹsẹ̀ máa fún yín sí i. But ó bà ní kò tí bàjẹ́. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á bá yín tọ́jú àwọn ọmọ yín. Ṣé ti yín? Ṣé nìkan tí màá kàn sọ lórí ọ̀rọ̀ yìí ni pé kákọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ìbejì. Màá fẹ́ kẹ́ ṣe kíní kan fún mi lórí àwọn ọmọ yẹn. Tí máa ń lọ sìn orúkọ wọn tàbí kí ní kẹ́nìkan wá kó wọn bóyá lọ́la. Ṣé ti yín? Wọ́n á gbé wọn lọ sí passport office, wọ́n á lọ ṣe passport fún wọn. Tí n bá ti travel, máa kó àwọn ọmọ yẹn travel. Àwọn ọmọ tẹ́ ẹ bí ọmọ mi ni. Bàbá Bèjì, oh, bàbá Bèjì, èmi láì gbogbo kan tẹ́ ń ṣe yìí náà. Ewúlẹ̀ díẹ̀ tẹ́ ń wà máa yá ọ̀ ẹgbẹ́ díẹ̀ sílẹ̀ náà, ẹgbẹ́ díẹ̀ sílẹ̀ náà, ẹgbẹ́ sílẹ̀ náà.
Táwọn kan ní ẹbẹ pọn rẹ lóòbó.
Bàbá Bèjì, kò sí gbogbo nǹkan tí ẹ bá rí. Ṣé nǹkan tó mò ń bá yín sọ yìí ni mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹdìyẹ sílẹ̀, ẹdìyẹ bá wo.
Ọ̀gá, mo ti gbọ́.
Ẹdìyẹ bá wo, kí ẹ fẹ́ fi ṣe? Èló ló ń tà á?
Ntí mo rí ẹ rí o.
Ṣe ni whatever nǹkan tí ẹ bá rí, gbogbo nǹkan tèmi bá bá yín sọ ní kẹ́ kọ́kọ́ gbọ́ náà for now, at least for now. Ẹdìyẹ bá wo, àní tí ó bá di láàárọ̀ ọ̀la, ẹ̀yin fúnra la yín, kẹ́ wá gba ₦500,000. Ẹ drop gbogbo ní kókó adìẹ. At least 500,000 yẹn for now, ẹ tiẹ̀ ṣì máa manage nǹkan kan tẹ́ ẹ bá lè máa fi ta. Ṣètì yín? Tó bá dẹ̀ tún wù yín kẹ́ máa bá mi ṣiṣẹ́, mi ò mind. 500,000 yẹn náà ẹ fi sàkáǹtì yín. Ẹ wo mi ìfẹ́ gbogbo wà lẹ́ẹ̀lẹ́dìí tẹ́ ń gbé káàkiri. Bàbá mi jù why?
Ọ̀gá, mo ti gbọ́.
Ẹ gbé sílẹ̀ náà, ẹ má dojú tì mí náà.
Ṣó ti yé yín? Kò sí wàhálà.
Láládìyẹ.
Màá ní kí wọ́n wá bá mi kó àwọn ìbejì.
Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ.
Ṣé ọ̀gá?
Ọ̀rọ̀ tó gbómi lójú
Ẹ má sunkún mọ́ ọ.
Mo ti mojú nù.
kàyéfì ńlá láládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ. Kàyéfì ńlá láládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ. Orí mi dákun jọ̀wọ́ má jẹ́ kàyéfì ńlá láládìyẹ.
Ayé mi bàjẹ́. Orí mi burú. Orí mi burú.
Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ.
Ìkánjú pa mí. Mo kánjú dúró ọ̀rẹ́.
Kàyéfì ńlá láládìyẹ.
Mi lóye.
Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ. Kàyéfì ńlá láládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ. Kàyéfì ńlá láládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ. Kàyéfì ńlá láládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ. Kàyéfì ńlá láládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ. Kàyéfì ńlá láládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ. Kàyéfì ńlá láládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé láládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú láládìyẹ.
Amẹ́sùn gèdè awọ àgbẹ̀ ó ṣe bá fún àgbẹ̀. Màsùn ká mẹ́sùn gèdè awọ àlùkò ó ṣe bá fún àlùkò. Màsùn ká mẹ́sùn gèdè awọ wọ́rọ̀ wọ́rọ̀ ó ṣe bá fún wọ́rọ̀ wọ́rọ̀. Wọ́rọ̀ wọ́rọ̀ awọ olú. Oníkókára ńlẹ̀ ẹbọ ni kó mú ṣe. Olúgbẹ́rúrú ẹ̀bọ òru. Ó gbọ́ títẹ̀ ẹ̀rù ó tẹ̀. Ó sọrin lórí àyìn rẹ̀. Kàkà káwọ̀ ó sunkún àwọn asùn yẹ̀rẹ̀. Másùn ká másùn gèdè àwọn àgbẹ̀ ó ṣe bá fún àgbẹ̀. Másùn ká másùn gèdè àwọn àlùkò ó ṣe bá fún àlùkò. Másùn ká másùn gèdè àwọn wọ́rọ̀ wọ́rọ̀ ó ṣe bá fún wọ́rọ̀ wọ́rọ̀. Wọ́rọ̀ wọ́rọ̀ àwọn olú. Oníkókára ńlẹ̀ ẹ̀bọ ni kó mú ṣe. Olúgbẹ́rú ẹ̀bọ ó sọ títẹ̀ ẹ̀rù ó tẹ̀.
Bí mo ṣe ń wo àwọn ohun tí ń tò lọ, ìmọ̀ rí bàbá láàrin wọn.
Wọ́n ti kú.
Bàbá
Bàbá mi ti kú mójúmọ́ òní.
bàbá kú.
Kódà gan ayẹyẹ sọ́ńtà àmúrọ̀.
Onímọ̀ ni kíní tí ẹ ṣe fún mi òní ló péjọ méje tí ẹni wọ́n bá sọ àwọn ọmọ méjì dèèyàn padà.
Ẹ̀yin náà ṣe kí aládìyẹ ni.
Sọ aládìyẹ ni ẹ máa ń ṣe.
Ó dá báyìí o.
Mo gbé ọmọ dáwọ̀. Ṣé ìwọ ọmọ bó ṣe lè bá yí ẹ padà sẹ́yìn?
Mi ò mọ̀ pa ẹ̀.
Wọn kọ́ ni.
Wọn kọ́ mi. Ẹ wo bí bàbá, ẹ mọ̀ tí mo lè ṣe fún yín. Tó bá dàárọ̀ ọ̀la, ọ̀rẹ́ wọn kan wà nílùú òdì kejì. Iṣẹ́ iná ló ń ṣe. Bí ó ṣe ṣe tá bá débẹ̀, ó sì lè bá ń ṣe, wọ́n dé yọ padà.
Ṣé àwọn mọ̀ ń pa ẹ̀?
Àwọn ọmọ ọ̀pá ẹ̀, iṣẹ́ kan ṣe iṣẹ́ kan náà jọ ń ṣe.
Ẹ ó dáa, jẹ́ ń gbé sọ́dọ̀ rẹ tí ń bá ń bọ̀ lọ́la káwá kí ẹjọ́ máa gbé lọ sí ọ̀dọ̀ bàbá ọ̀hún.
Ọ̀dọ̀ mi kẹ̀, mi ò lè gbé dání. Ẹ̀yin náà mọ̀ nǹkan tẹ̀ fún wọn jẹ, èmi ò mọ wọn pa ẹ̀.
Àfi kẹ́lẹ́dùn wáyé àṣàánú mi o. Ọmọ méjì.
Ikú ìtọ́ pa bàbá, ikú burúkú ni o. Ikú tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ìyá wa mẹ́mi náà o. Ìyá wa mẹ́mi náà o. Orí àgbàre ó yá jojú àgbàre lọ.
Sir, I'm alright, sir.
How are you? Lab ni mo ti ń bọ̀ yẹn and result tí mo gbàgbọ́ rí. Nítorí kọ̀ọ̀kan ní sí mi ni wípé wọ́n kọ sísàlẹ̀ wípé low sperm count.
Yeah, actually, there's no mistakes anywhere. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan lélẹ̀. Àwọn problem báyìí, wọ́n máa occur through stress. Bóyá stress ẹ̀ ń go through these days, ó ti ń pọ̀ jù. Màá advise yín kẹ́ reduce it. And apart from that, ọmọ méjì tẹ́tí bí, kí Ọlọ́run kó má pa àkọ́kọ́ nù wọn, kọ́lọ́run jẹ́ ká wọ́n pẹ́. And kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. I mean, research ó yẹn lọ lórí ẹ̀. Anything tá a bá lè ṣe sí, a ṣe sí, but èmi máa tún á prescribe ohun kan fún yín. Ẹ try láti make sure pé ẹ ń lo oògùn yẹn time to time. Nobody can say what's gonna happen. So Ọlọ́run á fún wa ṣe sá.
Invariably, doctor, n tẹ́ ń sọ fún mi ni wípé àtọ̀ mi ò lè dán ọmọ mọ́.
Ẹ má get me wrong. It's only God that have final say. With God, all things are possible.
Ṣé kí n lọ lórí lọ́fíìsì náà?
Àná ló ti lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ wá bí kíní dé.
Bẹ́ẹ̀ni, àná ló péjọ keje. Bí mo ṣe ń dé ọ̀dọ̀ bàbá ni wọ́n sọ pé ẹ sí wọn ṣẹ́. Ló fi á ní pé àná làwọn fẹ́ ṣe jìnnìṣà àwọn pé òní lòun tó mú mi wá.
Ṣé bẹ́ẹ̀ ni? Ọ̀rẹ́ mi, oògùn rèé, oògùn tí ò jẹ́ ewé ẹ̀ ló ń dín. Bàbá nílé bàbá lóko, ẹni tí ń sùn nú ilé títún bara ẹ̀ lẹ́rù. Ọ̀dà náà, ẹ jẹ́ ń gbìyànjú ẹlẹ́sẹ̀ òsì torí iṣẹ́ tí wọ́n ṣe fún ọ yìí, iṣẹ́ tó lágbára ni. Iṣẹ́ tó lágbára ni. Wọ́n bá sì ti ṣerú iṣẹ́ báyìí fún yàn, lẹ́yìn ò bá tètè múra, ọmọ ẹni ni wọ́n fi ń kó torí ṣe aládìyẹ ni.
Bí ẹ ṣe pè náà nù.
Ẹ jẹ́ ń taari àgò wò. Aṣọ tí ń kọná yanranyanran, aṣọ tí ń kọná yanranyanran láṣọ ọba aládé. Wọ́n wọṣọ ọba aládé tí ń kọná yanranyanran. Àbí kí n rìnrìn ajé, mo fẹ́ lówó, mo fẹ́ lọ́là, owó tètè sáré tètè wá. Àmọ́ wọn ò fẹ́ bẹ́ẹ̀. Kẹ́ni wùyẹ́ kó yí padà, kẹ́ni wùyẹ́ kó yí padà. Ajé tí ń sáré tètè wá, ajé tí ń sáré tètè wá, ajé tí ń sáré tètè wá. Wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà o. Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Ẹ̀yin àgbà tó láyé tí tilẹ̀kùn ayé tí ṣí, ẹ̀yin wọ́n ní bó bá rúni lójú wọ́n ní àbí àwọn àgbà léèrè. Èmi ìrókò olúwere mo fẹ́ bi yín léèrè o. Kí ní lè dé? Ẹ̀yin wọn ò ṣe tì rí. Mo fi ẹsẹ̀ òsì mo fi ta nǹkan, bí n bá ti fi ta bẹ́ẹ̀ wọ́n rí nǹkan tí n bá fẹ́, kò sì wá rí bẹ́ẹ̀. Kí ní dé? Mo ní kọ̀kùn bá kọ̀kùn kó ní kéré ó yẹ kéré. Ẹ̀yin ayé ní kọ̀kùn, ẹ̀yin ayé ní tìkùn. Èmi ni mo kọ̀kùn tí mo jọmọ yín, ẹ wá yẹ kéré fún mi. Mo fẹ́ mọ ohun tí ń ṣẹlẹ̀. Àwọn ọmọ tí wọ́n hù yẹ́ yìí kí ni dé? Tí wọn ò fi yíra padà, tí wọn ò fi gbéra sọ, kí ló fà á? Ẹ ṣílẹ̀kùn fún mi.
Àjọkẹ́, ó fi ẹ́ pa mí lẹ́kún, ó fi ẹ́ dá mi lágara lọ́sàn-án gan. Gbogbo ẹ̀dá, bó jẹ́ ọkùnrin, bó jẹ́ obìnrin, ló fi Àjọkẹ́ Adé pa mí lẹ́kún. Tó bá jẹ́ láti ara obìnrin ló ti jáde, ìwọ náà ní rí ìdùnnú Ọlọ́run. Ọ̀sán kan òru kan ló máa fi ayé sílẹ̀. Gbogbo tó bá dá ní màmá máa bàjẹ́ fún ẹni. Tó bá jẹ́ ní àtàrà obìnrin ló ti jáde, ọmọ wa ní sí ẹ o. Bẹ́ẹ̀ ló ti máa rí. Tó ló fi Àjọkẹ́ òfin pa mí lẹ́kún. Òfin mọ́rọ́ kejì òfin dá mi lára. Ọmọ wa ní sí ẹ, ọmọ ní sí ẹ.
Ẹ ti kù. Bó o lo ti ṣèṣe báyìí, ń bò fọkọ̀ gbáàyàn tó wàá dúró. Ó rí ohun tí ń jáde lẹ́nu ìyá yìí.
Ẹ̀rù ló bà mí torí àwọn èèyàn wá bàjẹ́ pé tí èèyàn bá fọkàn kọlù ẹ̀ bá ń kú wọn sọ náà sí oúnjẹ ń lọ jẹ́ kí n hàn.
Ṣé o gbọ́ ohun tí ń jáde lẹ́nu ìyá yìí? Ṣé o gbọ́ ohun tí ń jáde? Èpè ńláńlá tí ń jáde, ọ̀rọ̀ ẹnu tí ń jáde.
Ṣé pé ọmọ yóò lè dè èèyàn mọ́?
Ọ̀dà, bí ẹrù bá kọlẹ̀ tó kọ òkè, ó tún níbi kan á gbé sí.
Ẹ ṣeun.
Ó ṣeé ṣe kó lé tutù. Bóyá bàbá ṣe tutù. Ẹ̀yin tó láyé, ẹ̀yin tó láyé o, ẹ̀yin àgbàkan àgbàkan tí ń bẹ ló tún fẹ̀. Ọ̀rọ̀ lórí bó ti ṣe rí yìí o. Ẹbọ wo ni ká rú? Ètùtù wo ni ká ṣe? Tí gbogbo nǹkan ó fi tùbàtùṣẹ, àgbà pé ẹ wò ó ti ṣẹ̀nà. Táwọn ọmọ tí wọ́n di adìẹ yìí tí wọ́n ò fi yí padà, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi. Ó ti yé mi.
Kí ni?
Ẹ̀yin, mo mọ̀ pé ọmọ mi wo ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Ọmọ pé bàbá tó bí ọ kì í parọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà àbáwọn èèyàn mi. Etí mélòó ló ní?
Méjì ni.
Kí ló fi ń gbọ́?
Mo fi ń gbọ́rọ̀ ni.
Ọ̀dà àbáwọn. Sórí àwọn ọmọ tí wọ́n da adìẹ yìí, ẹ lọ wá yàrá fún wọn tí wọn ò mọ̀ gbé, ẹ mọ̀ tọ́ wọn gẹ́gẹ́ bí ọmọ ni. Ẹ mọ̀ yà wọ́n sọ́tọ̀ o. Kọ́dà àwọn ọmọ rẹ ni. Kódà bó bá ṣe é ṣe gan, ẹ rán aṣọ fún wọn. Ẹ rán aṣọ, ẹ rán aṣọ fún wọn tó jẹ́ pé wọ́n ò mọ̀ wọ̀. Ẹ wà mọ̀ pé wọ́n ló kọ tí wọ́n ń jẹ gangan kí wọ́n tó di ẹdìẹ yìí. Lágbájá tẹ̀mẹ̀dù lọ́ba tán.
Ṣé pé n ò lè yí padà mọ́?
Lá à ṣìgìdì tí ó pè é aláàárẹ̀ ọ̀wà mọ́, epo oríire orin.
Yéè! Mo ṣe wàhálà ọmọ títí mo rérè ọmọ jẹ. Ọjọ́ mo ti ń bá wàhálà ilé ayé bọ̀. Mo làágùn làágùn lórí ọmọ owó Ọ̀yọ́. Mo sì gbìyànjú kí mọ́fọ́ náà lẹ́nu ìyànú ayé. Ń wá di bàbá aládìẹ.
Lórí àkọ́dá ni.
Ẹ bá gbé wọn. Ẹ bá gbé wọn. Ẹ ń dè.
Bílẹ̀ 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 bílẹ̀. Wo báláàárẹ̀ kan bá domi sílé ìrókò èmi Olúwéré wọn ò gbọ́n jáde ni. Ọjẹ́ yá dìde. Ọ̀ ń bá kú ṣeré ni, ọ̀ ń dọ́kú wò ni, ó ò lè kú. Torí wọ́n ló pe ṣoṣo, ó sì rí ṣoṣo. Mo fẹ́ lo aṣọ ọba tí ń kaná yanranyanran. Ẹ̀yin ò mọ̀ wípé ìgbẹ̀yìn ẹ̀ á mọ́ ọ lágbára. Ẹ̀yin béèrè ránṣọránṣọ tí ránṣọ ọba tí ń kaná yanranyanran. Ẹ̀ mo fẹ́ jáde, mo fẹ́ lajé, mo fẹ́ bájé ṣọ̀rẹ́ lọ́nà àbáàdì tómi ò ní jáde lára rẹ̀. Tí à ń pè lóògùn bíi ti ṣe rí rèé. Àwọn ọmọ tó wá tì torí ẹ̀ ṣe gbogbo Wàhálà yìí, àwọn rèé, àwọn ni wọ́n da adìyẹ abìyẹ́. Ọ bẹ̀rẹ̀ sí sìn wọ́n ni. Ọjẹ́ dìde. Yóò dìde ni yóò.
Ọlọ́run ní ká wa o, ẹ má ronú o, Ọlọ́run á dúró tì yín. Ṣe rí, èmi fẹ́ padà báyìí.
Níbo ni wọ́n ń gbà lọ?
Mo fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn bàbá mi tí wọ́n bá mi ṣe ti bàbá mi lánàá, so kí n lè lọ dúpẹ́ ní ọwọ́ wọn. Ẹ bá ti délé, ẹ lo oògùn yín kẹ́ ẹ sùn dáadáa. Ọlọ́run ní ká torí wa o.
Àmì o.
Èmi ti ń lọ, ó dàbọ̀.
Kàyéfì ńlá làládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé làládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú làládìyẹ. Orí mi dákun jọ̀wọ́ má jẹ́ jìyà. Kàyéfì ńlá làládìyẹ. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé làládìyẹ. Ọ̀rọ̀ tó gbómi lójú làládìyẹ. Orí mi dákun jọ̀wọ́ má jẹ́ jìyà.
Ilẹ̀ jẹ́ lọ, ilẹ̀ jẹ́ lọ, ilẹ̀ jẹ́ lọ, ẹ jẹ́ wá bá mi gbé wá bá mi gbé wá ẹjọ́. Hospital.
Bẹ́ẹ̀ni sà.
Kí mo wá sí hospital?
Ṣé rí ní àná bí mo ṣe ń rush láti lọ gba nǹkan lọ́wọ́ ọ̀rẹ́ mi lẹ́yìn kọjá, ṣé rí brake mi kàn fail díẹ̀ ni mo fi yí tì yín. Mo rẹ̀ yí tì yín náà, mo ti sáré sọ̀kalẹ̀, mo ti dùn yín, mo ti ẹni káwọn èèyàn bá mi gbé yín bọ̀, mi ò rẹ́ni bá mi gbé yín. Fúnra mi náà mo gbé yín sínú mọ́tò, mo sáré rush wá sí hospital. In fact, wọ́n lè ti attend sí yín immediately. Gbogbo àwọn bills yẹn mo dẹ̀ ti san. Àtàná yẹn lèmi gan ti jókòó síbi tí mo ti ń dúró pé tẹ bá máa fi lajú, èmi gan máa wà níbi torí àyà mi ń já, ọkàn mi ò balẹ̀.
Ẹ fi mọ́tò gbà mí lọ́nà kan.
Ẹ níbi express alápàkó yẹn ni.
Àwọn ọmọ mi wà ńkọ́?
Ọmọ.
Ọmọ mi tá a jọ ń bọ̀.
Sà, bí mo ṣe gba yín yẹn, àyàfi àgọ́ ẹ̀dìyẹ tẹ́ gbé kọjá. Ṣé bí mi lè ṣe gba yín yẹn, ẹ̀mí yín lèmi ń dù. Ṣé bí mo gbé yín wọlé tán, létà tí mo ti ń drive lọ, mo ṣe wá rí pé àwọn méjèèjì ti kú.
Àwọn ọmọ mi gángan lọ, àwọn ọmọ mi gángan lọ, àwọn Táíwò kẹ́yìn lọ, wọ́n ti kú.
Ẹ̀dìyẹ ni mo gbà, mi ò rọ́mọ kankan bẹ̀.
Ẹ̀dì ẹ̀kọ́ èèyàn ni.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ṣé rí iye ẹ̀dìyẹ tẹ́ bá fẹ́, tẹ́ fẹ́ dọ́sìn 10, mo ṣetán àti rà fún yín lénìí. Ẹ jọjọ ẹ ṣáà ìkára yín balẹ̀, ẹ má sọ̀rọ̀ mọ́.
Mo gbé. Òkú tí mo sọ mọ́ ọ̀pẹ ọ̀pẹ sì sọ mọ́ ń padà. Ọmọ mi, tó bá ṣe pé jọ́ kìíní àná tí mo fi mọ́tò gbá ọmọ ọlọ́mọ, tẹ́mi bá lo orú ọgbọ́n tí wọ́n lò tí mo bá dúró ní. Bóyá bíbẹ́ ìyá ayé mi ṣe rí, bóyá ìbá ti rí bẹ́ẹ̀.
Sà, mo ń bọ̀, mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ jẹ́ ẹ yẹ sáré dókítà, mo ń pọ̀ sí.
Mo ti bá lọ. Orí mi ò dàrú, orí mi ò dàrú. Ikú ò sì wá mú mi. Ikú mọ̀ ìyá jẹ̀sẹ̀ ayé lọ.